Orin ni mo kọ ní Azeez, oh, Naira Marley fún mi ní ₦1 million. Àmọ́ nínú ọdún yìí tí mo lọ shoot ní Kòròdú, àwọn èrò máa bomi kẹ́ wọ́n lọ́mọ mi ló pa Mohbad pé pàdé mi ẹ Azeez Fáṣọlá ló ń jẹ́ orúkọ tèmi, Jude Ọgọmígbùnẹ Nnabuife Okwuwadiegwu Chukwuka Chukwu tèmi tún ní kànú, àmọ́ kì í ṣe bí ká fẹ́ pààyàn. Èyí tí ó bá wà láàrin Azeez àti Mohbad, àárín àwọn méjèèjì ló wà, kò sẹ́ni tó pè mí sí, mi ò mọ nǹkan kan.
Ẹ tẹ̀ kí n ṣe bàbá ẹ̀ gan náà.
So kí ló wà kàn mí? Gbogbo wọn ní bàbá ń ṣe gbá, bàbá ń ṣàwò. Ẹ ń tọ́mọ ẹ bá ti kú rí ni kó wá sọ. Kì í ṣe gbogbo ọkùnrin lọ́lọ́run dá lóníyàwó, kì í dẹ́ ṣe gbogbo obìnrin lọ́lọ́run dá lọ́lọ́kọ. Ẹ jẹ́ n fi bò wọ́n láṣìírí, ọ̀rẹ́ mi ni, kò lè bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ó dẹ̀ láìkí ẹ̀, ó dẹ̀ ah wá àǹtí bàbá gba tiẹ̀ ẹ̀ tó bá tọkùnrin ṣe kó wá sọ.
Kó wá sọ, ah.
Òde òde gbogbo wọn, gbogbo akọ́lá lè dojúkọ obìnrin. Ó yá, kó wá dúkọ wá. Wọ́n bí ìbejì, first born. Láti gbà yẹn, èmi ni mo mú lẹ́tà lọ fún àti bàbá ó yá, ó ní kò kọ́ tí o bá lè sọ.
Tó bá tiẹ̀ lè sọ, ó dà kọ́ sí.
Ọba yẹn kọ́ lẹ̀ ní mo lọ fún. Ẹlòmíì ajára lẹ̀, ẹ̀rù abá ẹ̀, ẹ̀rù ayé abá ẹ̀ lọ́wọ́ gbẹ́rẹ́. Ó ní kan tí mi ẹjọ́ ṣeré jẹ́ ń bo láti gbogbo ara ẹ̀ bíi tàtú ní gbẹ́rẹ́.
Láì ṣe shorthand.
Mo wá ní dúró náà, èló náà san fún ẹ? Olóye báyìí náà sọ fún wọn ní ìdajì owó tán sọ fún mi, ìlọ́po 10 tiẹ̀ ni.
Ní ìdajì owó tán sọ fẹ́yìn Ìlọ́po 10 Tí ẹ ní.
tán sọ fún èmi. mẹ́wàá tí ẹ ní. Mi ò dẹ̀ ní gbẹ́rẹ́, mi ò yálé oníṣègùn, mi ò yálé adáhunṣe. Tẹpá mọ́ṣẹ́, má máa wá jò kiri. Àwọn tí mò ń wò kọ́ eré tíátà ní baba Lérè Pàímọ́. Ibí yìí náà ni màá ti kọ́kọ́ sọ. Àmọ́ àwọn oní social media yìí, àwọn tí wọn ò gbẹ́ kan lé níná, wàá ti mọ ọmọ tí ò gbẹ́ kan lé. Sọmọ bá ti ọmọ ọdún 13 tó ti mọkùnrin, ṣé yẹn ló máa wá social media táwa ní
kò má sọ owó etí mi.
Kò mọ rírì nǹkan tá à ń wí yìí. Tó bá dẹ̀ wò wọ́n, àwọn ọmọ ìyá ló tọ́ mi ló pọ̀ jù nínú wọn. Òdodo ni, kì í ṣe àwọn ọmọ tí tó wà nílé bàbá àti ìyá pọ̀. Nígbà tí ó ń da fún ẹ, pápá wọn pàdé ẹ lọ́lẹ̀, ò mọ ilẹ̀ tá a mọ́ lọ́la, òun ló lórí ẹ̀.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo lọ, mo ní àgbàlagbà ni mo gbé wá fún wa sórí ètò lénìí. Nínú tá bá ní ká máa wo iṣẹ́ wọn, wọ́n wà lára àwọn òṣèré eré àgbéléwò, wọ́n ṣe home video dáadáa. Kódà nínú passion, nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí, orin wà nù ẹ̀. Àwa wo pé ó dáa, báwo la tiẹ̀ ṣe máa merge orin àti eré ṣíṣe, eré ìdárayá tí wọ́n mú láàyò láti máa ṣe? Báwo tún ni wọ́n tiẹ̀ ṣe ń ṣe tí àwọn owó míì fi ń wọlé? Torí àwọn èèyàn máa dáṣà kan ní industry wa wípé ah, àwọn ọkùnrin ò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́, àwọn obìnrin ló ń tayọ. Ah, ṣó wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn daddy tí mo gbé wáyé? Ẹ máa wò pé daddy wo ni dá mi sọ máa já yín ṣe mọ base máa fọ, kò séèyàn bẹ́ẹ̀, jọ̀wọ́ ẹ máa fọ, máa fọ, don't break. Tó bá fọ́, super glue la máa wá, tí ò bá dẹ̀ ti lè lẹ̀, ó ti tán nìyẹn. Bá mi Chukwuka Jude, ṣe wà dáadáa sà?
Ẹ ṣeun jàre.
Lèmi àti yín wọ pọ́pù dọ́gba yìí, ṣe ẹ wà nú ẹ̀mí o? Ògùn rè, ẹ wà nú ẹ̀mí.
Ogún ẹni báírò.
Ògùn rè, ògùn rè.
Aláìní nǹkan ṣe.
Ojú yín máa ń dùn.
Ẹ a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá mi káwọn ará lé.
Ẹ̀yin ará ilé, a kí yín o, ẹ kú kalẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wò wá, àwa lẹ́ẹ̀mọ̀ rí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Àwa náà, ọ̀bẹ wa ò ní sílẹ̀ láyé.
Àṣẹ.
Lágbára Elédùà.
Àṣẹ. Lọ́la ọlá wọlá kúwàtà. Ẹ mọ̀ ètò kù tán. Ó dà, ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ béèrè looks yín yìí. Ẹ mọ̀, ó wà very unique. Kò ń ṣe gbogbo èèyàn ló máa dá irun sí, tó tún máa dá irun gbọ̀n sí, tí gbogbo ẹ̀ dẹ̀ ti funfun. Tẹ́ ẹ̀ gbìyànjú àti ẹ̀ ti yá tí àwa ọ̀dọ́ lò pé kẹ́ tiẹ̀ máa dá ẹ̀, kẹ́ máa pa láró. Ṣé nǹkan tó wù yín ni, àbí ńgbà tí ọjọ́ náà ti sọ pé bẹ́ẹ̀ náà ló máa rí?
Kò sí èyí tá à ń fi àgbà jẹ ṣe ju ká máa fi rẹ́ èèyàn jẹ lọ.
Àwọn ọmọdé báyìí.
Àwa náà àti gba ìdí láti rẹ́ èèyàn jẹ náà nìyẹn, ká dẹ̀ rẹ́ jẹ gbé. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ìtàn tó wà lẹ́yìn irùngbọ̀n yìí, ó ti do ó lé lọ́dún 10 báyìí, àti irùngbọ̀n àti irun orí. Ó nígbà kan tó kù díẹ̀ káàtó, mi ò dúró síwájú ẹnì kankan rí kan gbàdúrà fún mi. Mo dojú kọ ògiri bàbá mi, ẹ wo, tí ọ̀nà ò bá là, èmi gan ò ní gẹrun, mi ò ní fárùngbọ̀n. Ká máa wòra wa báyìí. Èmi gan ò mọ̀ pé Ọlọ́run ló ń tún lé ayé mi tò, tí mo rò pé èmi ni mò ń bọ́ Ọlọ́run bínú. Gbà tí irùngbọ̀n dẹ̀ ti yọ dáadáa, àpàdé mi wá, ó ní show kan, ọmọ 40 ọdún ní mi gbà yẹn, irùngbọ̀n dẹ̀ ti funfun lọ. A ní role kan fún ẹ, 60 ọdún ló ń tàn wá, mọ́ tá bá tún fi make up díẹ̀ sí.
Ó máa jọ.
Bẹ́ẹ̀ mà ni mo ṣe ṣe o. Láti gbà yẹn, mo kàn dá sí ni. And níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó ń sanjọ́, àbí?
Ó sàn ó, àfọ o, àwọn ò fọ́ fún yín o, ó sanjọ́ o.
Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, òun náà ló tí ẹ̀dá bá ń ro nǹkan kan, Ọlọ́run ló mọ bí ajá sí. Ṣèbí mi ní tọ́nà ò bá là, mi ò ní fárùngbọ̀n.
Tẹ́yìn kanra.
Àṣé irùngbọ̀n yẹn gan Òun ni kí a fi wọ́.
Gan lọ́nà tó fẹ́ là.
Ìyẹn túmọ̀ sí wípé nídìí iṣẹ́ wa yìí, ẹni ò bá gbẹ́kẹ̀ lọ́lọ́run
Àjogún òfò.
Ẹlòmíì ajára lẹ̀, ẹ̀rù á bà ẹ́, ẹ̀rù ayé á bà ẹ́ lọ́wọ́ gbẹ́rẹ́. Ó nìkan tí mi ẹjọ́ ṣeré jẹ́ ń bo láṣẹ, gbogbo ara ẹ̀ bíi tattoo ní gbẹ́rẹ́.
Láì ṣe shorthand.
Mo wá ní dúró náà, èló náà san fún ẹ? Olóye báyìí náà sọ fún mi. Mo ní ìdajì owó tán sọ fún mi, ìlọ́po 10 tiẹ̀ ni.
Ní ìdajì owó tán sọ fẹ́yìn Ìlọ́po 10 Tí ẹ ní.
tán fún èmi. mẹ́wàá tí ẹ ní. Mi ò dẹ̀ ní gbẹ́rẹ́, mi ò yálé oníṣègùn, mi ò yálé adáhunṣe. Tẹpá mọ́ṣẹ́, má máa wá jò kiri. Tó bá tẹpá mọ́ṣẹ́, bàbá kan ló sọ ọ̀rọ̀ kan fún mi, ó ti lé lógún ọdún báyìí, mo dẹ̀ gbá mú báyìí ni. Ó ní tó bá pẹ́ ń di nǹkan kan, wàá di consultant díẹ̀. Nígbà tó bá ń ṣánko lásán, tó bá lo 20 ọdún nídìí pé òun ṣánko, á níbi tí wọ́n fẹ́ tán máa ti nílò ẹ pé pàdé mi àti ṣán kínní kò lọ, ó ti di consultant ní díẹ̀ náà ni.
Ọlọ́run á máa bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀yin àgbàlagbà.
Sọ̀rọ̀ yé ọ̀nà káge káge kébé kó bá já kò lọ títí 20 ọdún báyìí tó ti ń lọ, àbí? Àmọ́ wàá rọmọ 20 ọdún tá a máa fi gagbága pé òun náà fẹ́ ṣe nǹkan tí bàbá
tí bàbá ńlá kú rẹ̀ ṣe.
Ìyẹn ìtànjọ́ mi já máa bọ́rọ̀ wa.
Ó dà, ẹ wá jẹ́ ká wò ọdún ní ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àti ó ti tó bí ọdún, ó ti lé ní 20 ọdún tẹ́ ti wà pẹ̀lú wa nínú industry, ó tiẹ̀ ti lé ní 30 gan.
30.
Pàápàá ó ti lé lọ́gbọ̀n ọdún, ìyẹn 30 years. Ìrìn àjò 30 ọdún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ náà, ìgbà kan kò fi bẹ́ẹ̀ sí, ìgbà kan ó tún wà dáadáa. A wá rí i pé lẹ́nu ọjọ́ 3 kan tẹ́ tún wá mú èdè Yorùbá lókùnkúndùn, ló tún wá dà pé a tún wá ó tún ọjà yẹn tún wá gbèrú sí, ọjà yẹn spark sí, wọ́n ṣáná sí. Kí ló inform decision yẹn? Kí lẹ rò tẹ́ fi wò pé, ah, mo èmi náà gbédè yìí tí òun ṣèdè abínibí tiyín? Torí múra yín gan náà, ẹ máa ń múra bíi tiwa tòkè tilẹ̀ ni.
Ìyàwó mi àkọ́kọ́ ló tiẹ̀ jẹ́ kí n mọ̀. Ó lédè wo ló fi ń ronú náà?
Èèyàn lédè téèyàn fi ń ronú.
Èdè Yorùbá mo fi ń ronú.
Lóòótọ́?
Lọ́la Ọlọ́run. Màá ti kọ́kọ́ ròyìn Yorùbá kí n tó sọ Gẹ̀ẹ́sì. That is where the mother tongue factor comes in. Èdè wo ló fi ń ronú tó bá ń ronú? O ò sọ síta.
Tó bá ṣe báyìí, á máa dùn mí o. Ìwọ àtàrà ẹnìkan náà lẹ́jọ́.
Ìwọ àrò àtọ̀dọ̀fin inú ẹ̀ lẹ́jọ́ ń rò ó, lẹ́jọ́ ń sọ.
Àmọ́ èdè wo ló ń sọ ńgbà yẹn? Èdè téèyàn bá ń sọ nígbà tó ń ronú yẹn, òun lè di àkọ́kọ́ ẹ̀.
Ọgbọ́n rèé o, ìmọ̀ rèé o.
Irú wa ò wọ́pọ̀ Pé ní Yíbò kan máa ronú lédè Yorùbá, à wọ́pọ̀.
Lóòótọ́ ni.
Àmọ́ kí ló wá fà á tí Yíbò fi ń ronú lédè èyí ní Lawanson náà bí mi sí.
Ní Sùúrùlérè.
Ní Sùúrùlérè. Ní òpópónà wa, wà rí ọmọ Kàlàbà, wà rí Yíbò, wà rí Haúsá, wà rí Yorùbá. Ìyẹn jẹ́ kí n lè sọ àwọn èdè bíi méjì kan lẹ́yìn Yorùbá tí kò ń ṣèdè mi. Mo lè sọ Kàlàbà, mo lè sọ Haúsí.
Ní Calabar yẹn, Indian pọ̀ nìkan mọ́.
Ẹ ìdí à ń pọkọ, ìdí à ń pọ wá.
Wá jẹun ní lẹ́yìn oúnjẹ.
Di à ń pọ.
Ok, dídí à ń pọ̀ tó.
Wá jẹun, d is come.
Ah, ọ̀rẹ́ mi kan ló kọ́ mi ní àparí náà bọ́jọ́ tí mo ti mọ̀ kódà pé kò dáa ni mi ti sọ mọ́ fáwọn Kàlàbà. Ẹjọ́ ẹjọ́ wọ́n kọ́ mi ní o. Ẹ̀hẹ́ yín kan ti ṣe bẹ́ẹ̀, ẹ ti mọ̀, ẹ ti já sí àbí. Wọ́n kọ́ mi ní o, àbàṣe ń bọ̀.
So ìyẹn wà lára nǹkan tí so èdè Yorùbá ó jẹ́ èdè tí ó dùn láti gbọ́. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ ẹ ó dùn láti gbọ́ kí n wá bẹ́ẹ̀ mọ́ o. Èmi ò mọ̀ pé dídùn èdè yẹn ló ń wọ́ mi mọ́ra. Nígbà táwa ń kékeré, tí n bá ti gbọ́ ìròyìn olóògbé Adédìran Ajídẹ́jùlù, àwọn náà ń ka ìròyìn Yorùbá ń gbà yẹn ní NTA. Tí bàbá yẹn bá bẹ̀rẹ̀ ìròyìn báyìí, òwe la fi bẹ̀rẹ̀. Tó bá máa ṣiṣẹ́ ìròyìn míì, á fòwe parí ẹ̀, á tún gbé kejì, òwe la fi. Láti bẹ̀ náà ni a ti ń kọ́ èdè Yorùbá. Àwọn ògbóǹtarìgì eré orí ìtàgé ọjọ́ pípẹ́, àwọn bàbá Dúró Ládípọ̀, àwọn Hubert Ògúndé, bàbá Wándé, Oyin Adéjọbí, Lérè Pàímọ́.
Jọ̀hún. Bàbá Ògúndé, àwọn Oyin Adéjọbí. Adé Love.
Lérè Pàímọ́.
Aisho Pẹpẹ.
Màá fẹ́ ní Lérè Pàímọ́ ní eléré orí ìtàgé tí n bá ń wò báyìí, màá fẹ́ jọ wọ́n kí n bá lè sọ̀rọ̀ bí bàbá ṣe ń sọ̀rọ̀, kí n sọ̀rọ̀ òye tí bàbá yìí máa ń sọ̀rọ̀ o. Ara wọn dẹ̀ balẹ̀, Ara wọn dẹ̀ balẹ̀ níwájú kámẹ́rà.
Àwọn èèyàn wà àwòkọ́ṣe wọn.
Wọ́n ṣe àwọn tí wọ́n bá ń ṣeré, wàá máa rí lójú wọn pé wọ́n ń ṣeré ni, wàá rò pé ní gidi ni tí bàbá bá ń ṣe. Àwọn tí mò ń wò kọ́ eré tíátà ní bàbá Lérè Pàímọ́.
Eré.
Ibí yìí náà ni màá ti kọ́kọ́ sọ.
Torí èmi ò tiẹ̀ rò bí a mo gbọ́ rí.
Tí n bá ń wo bàbá Lérè Pàímọ́, máa wọ́n pé, "Ah, ọjọ́ wo ni màá dàbí ẹ̀dá onílé ọlá báyìí, tèmi náà máa ṣeré, tọkàn mi á balẹ̀ wájú kámẹ́rà, tèmi náà máa ṣe bíi pé gidi ni."
Gidi ni.
Ẹ táwọn eléré orí ìtàgé wa bá ń ṣeré, ẹ mọ̀ pé wọ́n ń ṣeré ni. Àmọ́ tẹ́ bá ń wo bàbá Lérè Pàímọ́, kẹ́ máa wo Aishu Pẹpẹ, kẹ́ máa wo bàbá Wándé, ara wọn balẹ̀ wájú kámẹ́rà. Ẹ rò wí pé kí ni tó ń sọ yẹn náà, bó ṣe ń ṣẹlẹ̀ nílé ayé wọn ni.
Òótọ́.
Ẹ lọ wo Tolúwa nílẹ̀, kẹ́ ọ bá àgbàlagbà ṣe ń gbéra ìṣánlẹ̀.
Kí láfòkù ṣe hàn yín.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ ara nǹkan tí ó jẹ́ kí Yorùbá wọ́ mi mọ́ra nìyẹn. Èmi rò pé mi ni mo ń wọ́ Yorùbá mọ́ra, láì mọ̀ pé Yorùbá ló ń wọ́ mi.
Yorùbá ló nífẹ̀ẹ́ yín, ó love yín. Tí Yorùbá bá jóbìnrin yẹn lè fẹ́ fà.
Ìyàwó mi àkọ́kọ́, oníyàwó méjì ni mí o. Ìyàwó mi àkọ́kọ́, òun ni Adélé bàbá ẹ̀ ní Aládé Ìdànrè.
Nílùú Ìdànrè, nílùú Oǹdó.
Ìtẹ́ bàbá ẹ̀, ìyàwó mi àkọ́kọ́ ló wà lórí ìtẹ́ báyìí. Sọ̀rọ̀ yìí, mo dẹ̀ ní kékeré kan ṣe wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́.
Wọ́n ti jáde lé, wọ́n ti jẹ, wọ́n ti wà nípò àgbà.
Kò lè gbọ́njẹ fún yàn, kò lè gbogbo ẹ̀ náà tóbìnrin ṣe kò lè ṣe. Làṣẹ mú ìyàwó kékeré sọ́dọ̀ kó máa tọ́jú àgbà o.
Kéèyàn máa bá bàbá nọra.
Tó tutù bá mú kó daṣọ bo bàbá o.
Kéèyàn tiẹ̀ réyàn yìí lù, kéèyàn réyàn bá sọ̀rọ̀.
Àbí kí la máa ṣe àbí?
Èyí ṣe gbogbo ìgbà náà lèèyàn tilẹ̀
So,
Àmọ́ bí ọ̀rọ̀ tẹ sọ́ǹsìn, báwo ló ṣe rí lára yín nígbà tí wọ́n pe mọ́mì pé àwọn ló máa jáde lé?
Wọ́n tiẹ̀ ti wà ń bẹ̀, ó tójọ́ 3 tán ti ń ran bàbá wọn lọ́wọ́.
So Náà àti pàdé ra, àti bímọ.
Ṣe kẹ́yìn tó pàdé wọn nìyẹn?
Bàbá ló fọwọ́, bàbá ló pè mí pé jọ jẹ́ kí ìyàwó ẹ wá jókòó tì mí. Bàbá lọ́mọ mẹ́rin o lóbìnrin, àmọ́ ìyàwó mi náà yàn pé kó wá jókòó tì wọ́n. Kí ni ẹ fẹ́ bá tí mo ṣe báwọn náà fún mi ìyàwó, Ọlọ́run má jọ gbà ń tipa tán tiẹ̀ pọ́n mi lé tán ní kó máa bọ̀, ó yá.
Tán pè yín sí.
Ìwọ lọ́ba wọn, lọ́ba wọn, lọ́ba wọn.
Béèrè àṣẹ.
Wọ́n wà ń bẹ̀ bí fún ọdún bíi 7 kan kí bàbá tó kásẹ̀ lẹ̀. Àwọn dẹ̀ ló kàn kì í dé bá ní ká yẹrí.
Káyẹrí. Wọ́n yẹ pé president wọn ni àwọn á jẹ́ president, ẹ̀yin á jẹ́ first man.
First husband.
First husband. Ẹ̀bọ̀ báwọn ṣe wá, bí mọ́mí ṣe wá jáde lẹ́yìn sí ẹ̀yìn.
Adéta Adóde.
Ẹ wo, ẹ̀yẹ yẹn wá lórí ètò ìmọ̀.
Adóde làwa.
Ẹ wo, ẹ lè pa mí dájú. Àwa ti ń gbúròó yìí, kò sí fídíò kan tẹ̀ ṣe báyìí téyìn ò ní bú sẹ́rìn pé bọ́lá ti rí bàbá yìí náà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Bàbá àta náà ló bí àwa outside children. Ẹ ti gẹ̀ ẹ̀ tiẹ̀. Bàbá mi látòdìndín sùúrù lérè làwa ń sìn, àwọn wà ń kalẹ̀ pẹ̀lú wa, ìyẹn daddy wa Chukwuka Jude. Àwọn lágbà lálejò lẹ́ni adẹ́fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa báwọn gan ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tí wọ́n nífẹ̀ẹ́ sí, tá a fi gbọ́njú mọ̀ wọ́n lẹ́nu iṣẹ́ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ kan fún ìdí kan tàbí ìkejì, ó máa kùnà, àmọ́ àwọn sì tẹra mọ́. Ìdí ẹ̀ náà làwa ti dàgbà gbọ́njú bá wọn, ìdí ẹ̀ náà làwọn ọmọ ti dé, ìdí ẹ̀ náà lọ ti di grandpa. Ah, daddy, a mọ̀ pé lẹ́yìn pé ẹ ṣeré àgbéléwò, ẹ tún nífẹ̀ẹ́ sí orin kíkọ. Kódà mi ìfẹ́ mọ èyí tó jẹ́, ẹ jẹ́ kọ́ èwo lẹ nífẹ̀ẹ́ sí jù, orin kíkọ tàbí eré ṣíṣe ìdárayá?
Eré ṣíṣe ní kókó bẹ. Orin kíkọ kọ gbàbẹ jẹyọ ní kí ló kàn mí pẹ̀lú orin?
Kí ló kọ federal?
Gbogbo kí ló kan federal pẹ̀lú road safety? Gbogbo, you see, tí a bá wò lọ wò bọ̀, eré orí ìtàgé eléré orí ìtàgé ni mí. Orin kan jẹ́ àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, bí mo ṣe nífẹ̀ẹ́ sí photography náà. Sọ̀rọ̀ yẹ, tí n bá gbé kámẹ́rà mi sẹ́yìn, bí mo ṣe ń wo set yìí, àwọn kan wà tí màá ti yà. Mi ò like kí èèyàn pose fún photo mi. No, I don't do that. Man like real life.
Unaware pictures.
Yes, so that's what ara nǹkan tí mo nífẹ̀ẹ́ àti ṣe ni gẹ́gẹ́ bí orin kíkọ sọ.
Tó inú orin náà láti rí i pé ní ọdún 2020 tí mo bá rántí, ah, ẹ trend, kí ló dé? Ẹ fàlùyà, ẹ wọnú gbogbo wa lọ pé a gbọ́dọ̀ fọ́sẹ̀ aláwàgọ́ ò fọ́sẹ̀ ní ọdún yẹn pẹ̀lú relationship yín àti Naira Marley tó fún yín lówó, òun gan fọ́, we can attest òun gan fọ́. Lẹ́yìn ìgbà yẹn, nínú ọdún yìí, a rí i pé ó ní àwọn ìpèníjà kọ̀ọ̀kan, ó dẹ̀ ti ṣe dáadáa sí yín. Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe kọ̀gùn sí yín nígbà tẹ́ ẹ rò? Kí lẹ rò sí? Ṣé tí ẹ gbìyànjú àti pé ọmọ o, àwọn ọ̀rọ̀ kan báyìí ṣẹlẹ̀ o, kí ni èròǹgbà tiẹ̀? Báwo ló ṣe rí?
Ọ̀rọ̀ yẹn ó ti rí ju di o, àwọn nǹkan tó wà ń bẹ̀ ti pọ̀ jù. Èyí tí mi ò fi lè dá sí nìyẹn. Ṣe mọ, gbàmígbàmí ò yà àgbàlagbà, ẹranko tó kó lé níbọ̀ òyọdẹ nǹkan yẹ yẹn ni. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ti rí kàtàkàtà bẹ́ẹ̀ yẹn, tẹ̀yàn ò mọ kókó inú ọ̀rọ̀, wọ́n jẹ́ lówó, wọ́n lù pa ni o, àwọn kan tó níyàwó lógun lábẹ́rẹ́, bàbá ló ṣe kínní, wọ́n yí lọ́rùn kan tó sín ni gbé ẹwọ́ ọrùn ẹ̀ ń pósí, gbogbo ọ̀rọ̀ yẹn ṣàrí jújú. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run á yẹra fún irú ọ̀rọ̀ yẹn. Èyí táwọn eléré àti àwọn eléré, àwọn òṣèré tún sọ́dà pé kí lágbájá má jáde. Fún àpẹẹrẹ, orin ni mo kọ ní Azeez, oh, Naira Marley fún mi ní ₦1 million. A máa ń nu ọdún yìí tí mo lọ shoot ní Kòròdú, àwọn èrò máa bomi kẹ́ wọ́n lọ́mọ mi ló pa Mohbad, pé pàdé mi Azeez Fáṣọlá ló ń jẹ́ orúkọ tèmi, Jude Ọgọmẹgbune Nnabuife Okwuwadiegwu Chukwuka Chukwu tèmi tún ní kànú, àmọ́ kì í ṣe bí ká fi pààyàn pé kẹjọ.
Ẹ tẹ̀ló.
Èyí tí ó bá wà láàrin Azeez àti Mohbad, àárín àwọn méjèèjì ló wà, kò sẹ́ni tó pè mí sí, mi ò mọ nǹkan kan.
Ẹ tẹ kí n ṣe bàbá ẹ̀ gan náà.
So kí ló wá kàn mí?
Àmọ́ ibi tọ́rọ̀ yẹn dé báyìí, kí gbogbo wọn ní bàbá ń ṣe gbá, bàbá ń ṣàwò, ẹni tọ́mọ ẹ bá ti kú rí ni kó wá sọ. Ẹni tí iná bá jó, bó ṣe òun láṣẹ sunkún o, iná ò lè jó yàn kó ní ó máa sunkún báyìí.
Lóòótọ́.
Èyí tó bá bàbá yẹn, àwọn kan ní ó ń ṣe rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ó ń ṣe jákujàku. Ìwọ jẹ́ kọ́ ọmọ 27 years kú mọ́ ẹ lọ́wọ́, kí n wo bó ṣe jẹ́ ọkùnrin sí. Wọ́n ṣáà fi bàbá lẹ̀ kó máa ṣe ọmọ bó ṣe wù ú. Àmọ́ èmi gan ọ̀bá dẹ̀ gba bàbá mọ̀ràn pé bàbá ẹ a gbọ́dọ̀ pẹ́ lórí mi, kéṣe má bàa kùn Yàn ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
bàbá yàn bẹ́ẹ̀.
Ẹ bàbá, ẹ̀yin lẹ lọ́mọ yín, ẹ̀yin lẹ mọ bó ṣe jẹ́ sí yín. Àmọ́ kẹ́yìn náà lo ọgbọ́n àgbà, ẹ kíṣìnkíṣìn má bàa bá yín Ní kakọ̀ wo ó ti wá, Ọlọ́run ló mọ ẹjọ́ dá.
káyáfì ẹ̀. Lóòótọ́.
Káyáfì, àmọ́ gbogbo bó ṣe ń lọ yìí, ó ṣòro dá sí.
Ó ṣòro gidi gan.
Ó ṣòro dá sí.
Àmọ́ tí máa ní kí n béèrè lọ́wọ́ yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ ìyànjú wo tàbí ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwa ọ̀dọ́, pàápàá jùlọ lórí pé tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, yálà láàrin ọkọ síyàwó, láàrin ọ̀rẹ́ méjì, wọ́n ń gbé bọ̀ social media, wọ́n ń gbé bọ̀ Facebook, wọ́n ń gbé bọ̀ ní Instagram, wọ́n wá búra wọn tẹ̀, wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ rántí pé ó mà ṣoore fún mi rí ńgbà kan, àbó mà dẹ̀ tún lè ṣe nǹkan míì fún mi?
Èsì yẹn báyìí kò ní máa ṣe é ní ṣókí.
Dà.
Kọ́lọ́hún dání lọ́kùnrin kò kàn dandan pé ń tàn wá níyàwó ńlé o. Kì í ṣe gbogbo ọkùnrin lọ́lọ́run dá ló níyàwó, kì í dẹ́ ṣe gbogbo obìnrin lọ́lọ́run dá lọ́lọ́kọ. Àwọn tí wọn ò mọ rírì ilé, wọn ò lè mọ rírì àti kókó ọkọ, rírì àti kókó ìyàwó. Tí wọn bá ti mọ̀ yẹn, ẹ máa rí i pé wọ́n á máa ṣe jákujàku. Gbogbo àwọn tó ń wá social media yẹn kọ́ náà ní ilé wọn ò dáa. Ó láwọn kan tó ń ṣe bó ṣe yẹ kán ṣe ṣe é. Sọ̀rọ̀ yìí, àwọn ẹni tó bá gbé wàhálà ilé ẹ̀ wá sójú ìmọ̀ràn kímọ̀ràn náà là á mọ̀ gbọ́. Ṣebí ìwọ ló dáràn lẹ̀ tó ní kán wá wo wọn ò dẹ̀ lè wo tán, kó ní kán má sọ nǹkan tójú wọn rí àbí nǹkan tí wọ́n rò, àbí ẹ̀yin tó jẹ́ pé kọ́kọ́ lé ẹ tó ya ẹ lé kan náà. Mi ò gbọ́ rí, bàbá mi ò sọ fún ìyàwó mi rí pé "I love you". Mi ò gbọ́ rí lẹ́nu wọn, àmọ́ wọ́n fọwọ́ kan sọ̀rọ̀ yìí.
Ó yé mi.
Ẹ máa gbọ́, he doesn't say "I love you."
He doesn't care for me.
He doesn't care for you.
give me attention.
Those are, just let me say it in English for a moment.
Ẹ jọ̀ọ́ sà.
Those are massive Western influences that we should do without. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, kì í ṣe gbogbo ọkùnrin ló lè sọ pé mo nífẹ̀ẹ́ o. Wá, ẹ jẹ́ n fi bò wọ́n láṣìírí, ọ̀rẹ́ mi ni, kò lè bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ó dẹ̀ like ẹ̀, ó dẹ̀ ah wá àǹtí bàbá gba tiẹ̀ ẹ̀ tó bá tọkùnrin ṣe kó wá sọ.
Kó wá sọ, ah.
Òde òde gbogbo wọn, gbogbo akọ́là lè dojúkọ obìnrin.
Obìnrin.
Ó yá, kó wá Jude, kó wá. Wọ́n bí ìbejì, first born. Láti gbà yẹn, èmi ni mo mú lẹ́tà lọ fún wàtí bàbá ó yá, ó ní kó kọ́ tí o bá lè sọ.
Tó bá tiẹ̀ lè sọ, ó dà kọ́ sí
Ọba yẹn kọ́ lẹ̀ ní mo lọ fún.
Sẹ́yìn láláre náà.
Èmi láláre náà. Wọ́n ti fẹ́ra wọn báyìí, gbogbo ẹ̀ ló ń jọlọ̀, gbogbo ẹ̀ ló ń dùn sọ̀rọ̀ yìí. Àmọ́ àwọn oní social media yìí, àwọn tí wọn ò gbẹ́ kan lé níná, wàá ti mọ ọmọ tí ò gbẹ́ kan lé. Sọmọ tán ti ọmọ ọdún 13 tó ti mọ ọkùnrin, ṣé yẹn ló máa wá social media táwa ní kò Kò mọ rírì nǹkan tá à ń wí yìí.
Ǹjẹ́ sọ owó etí mi.
Tó bá dẹ̀ wò wọ́n, àwọn ọmọ ìyá ló tọ́ mi ló pọ̀ jù nínú wọn. Òdodo ní kì í ṣe àwọn ọmọ tí tó wà nílé bàbá àti ìyá pọ̀. Tó bá wò wọ́n, àwọn ọmọ tí ìyá dátọ́ àbá àwọn ọmọ tí bàbá dátọ́ ni.
Tí ó ń ṣe àwọn ọmọ tí wọ́n dàgbà nínú family, integrated family.
Tó ń ṣe àwọn tí Family.
Tọ́.
They are always a product of a dysfunctional family.
Àkíkà Kọ́lọ́n tiẹ̀ kọ́ wa mọ̀ ṣe. Now that day is over, ó ti ń kanlẹ̀kùn sí wa, èmi gan gbọ́dọ̀ free wọn. Ṣe ló ń wojú aago pé dáàmì nǹkan sì máa pọ̀ tí mo máa fẹ́ attend sílé ni òmùnítọ́, èmi gan ti káwọ́ sókè. Lákòótán daddy, ní Nigerian industry, mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín pé ara le kòkòkò náà lára ọ̀tá máa le ẹ̀ à ní bá yín ní dùbúlẹ̀ àìsàn. Àmọ́ fún àwọn ẹlẹgbẹ́ yín kan tí ó máa ń kù díẹ̀ káàtó fún, tí wọ́n máa ní láti jáde láti wá tọrọ ìrànlọ́wọ́, àwọn èèyàn tó máa sọ wípé ṣe bí àjọ wà lóòótọ́, àjọ náà jáde ń gbà mí pé a ti ṣèwọ̀n tá a lè ṣe, àmọ́ ṣé ìwọ̀n tájọ ń ṣe yẹn lóòótọ́ ṣó kójú òṣùwọ̀n, ṣó tó, àbí báwo ni a ṣe lè tún gbárùkù tiwọn tí wọn ò fi ní máa bọ́ ta gbogbo ìgbà ká fi yẹn kálẹ̀?
Ọ̀rọ̀ tó sọ yìí, ok, jẹ́ n fèsì, jẹ́ n sọ tèmi bẹ́ẹ̀. Àwọn tó ń wá sí gbangba wa tọrọ owó yìí, mo kọ́ gbọ́ kan lọ́wọ́ bàbá kan kó tó wá síta. Ṣe bó lẹ́bí, ó lẹ́bí, ó lọ́léwé, wàá láwọn tẹ́jọ́ kàwé. Tó bá gbàdúgbò kan, wàá láwọn ọ̀rẹ́ ń bẹ̀. Tó bá fẹ́yàwó, ó lánàá. Tó bá ń lọ ilé ìjọsìn, wàá láwọn ọ̀rẹ́ ń bẹ̀. Àwọn tí mo kà síwájú yìí ló ti mọ̀ kó tó bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Kí ló wá dé tá ṣẹlẹ̀ tó jẹ́ pé eré orí ìtàgé, àwọn ọmọ ẹgbẹ́ ló máa kọ́kọ́ lọ bá? Mi ò ó láwọn kan tó ṣẹlẹ̀ síbẹ̀ tí kò ní jáde síta tí a ti paná ẹ̀. Àmọ́ àwọn tí ẹnu wọn ti fẹ̀, tí wọ́n ti jẹ jẹjẹ tára wọn tán bá láìsàn náà, wọ́n á fẹ́ kọ́ máa káwọn èèyàn máa dáwó tán máa fẹ́ máa live irú life yẹn. Irọ́. Tí n bá ṣàárẹ̀, kọ́lọ̀ má ní máa ṣàárẹ̀ tọ́lọ̀ tí, àmọ́ ilẹ̀ wà tí màá ta, mi ò ní dúró pé kí n wo ẹjọ́ ẹgbẹ́ ẹ̀.
Àwọn kan tẹ ti fowó ṣe, tẹ ti dè mọ́lẹ̀ nígbà tára jí pépé.
Bó àwọn ọ̀rẹ́ kan wà Àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé tí n bá ní àpàdé ẹ̀, báwo ni bá àti ṣe, kì í dẹ́ ṣe pé mo di ẹni tí gbogbo wa mọ̀ kí n tó bẹ̀rẹ̀ sí í ṣe ìṣe fáwọn èèyàn wọ̀nyí. Ní ládùúgbò mi, tí n bá wọ láwáǹsìn lé ní lọ́bẹ̀lẹ̀, wọn à ní jẹ́ rìn ẹ, wọ́n á fẹ́ rojọ́ lágbájá fún mi, wọ́n á fẹ́ rojọ́ tàmẹ̀dù. Wọ́n mọ̀ pé ojú kan làdá tèmi ní, ẹni tó bá jẹ̀bi ó jẹ̀bi, ẹni tó bá jàre ó jàre nìyẹn. So èyí tó ń wá sórí TV, tó ń wá sórí social media wá tọrọ yẹn, ẹ jọ ká máa ṣe dáadáa torí ọjọ́ iwájú. Nígbà tí ó ń da fún ẹ, má pa àwọn pàdé ẹ lọ́lẹ̀. Ò mọ ilẹ̀ tá a mọ́ lọ́la, òun ló lórí ẹ̀.
To God be the glory, great things he have done. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu daddy wa, wọ́n ní èèyàn mọ̀lẹ̀ tó bá mọ̀lá. Lóòótọ́, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, àmọ́ àwọn èèyàn á lè jẹ́rìí ẹ pé à ó dẹ̀ ṣe o, dídà ló dà tọmọdẹ́gbẹ́ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Daddy, ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ẹ wáyè láti wá dá wa lóhùn láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò Oyinmomo. Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé kò ní da ká pé bàbá wa o, ká má fi nǹkan há bàbá ní.
Eléyìí ò ń ṣe ẹ̀bùn ráńpẹ́.
Ẹ bá
ẹ̀bùn rè ẹ mọ̀ gbà mí o.
Báyìí ní báyìí gba truck báyìí.
Ẹgbà.
Á gba truck.
Ṣẹ́gbà ni ẹni?
Yóò mòde wọlé láìpẹ́. Mi iṣẹ́ gba ẹnu iṣẹ́ yìí náà mo ti kọ sá.
Ah, ngo are.
Ọmọ Èkó lèmi.
My father grew up in Itoko till he died. My father spoke Ẹ̀gbá.
Oh.
Ǹjẹ́ kò yé ẹ náà?
Ó yé mi báwa.
Àrè tí wọ́n ti yá ẹ̀kọ́ gẹ́lẹ́dẹ́ láyé.
Ah, báyìí sí.
Ah, ah, èmi.
Ààrẹ.
Thank you very much.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, ànírìnjò báyìí lọ pẹ̀lú bàbá wa Chukwuka Jude.
I'm honored, I'm
Àwọn ní àgbàlálejò lórí ètò lẹ́ni. Ẹ mo mọ̀ wípé tẹ bá tún fẹ́ rí wọn, ẹ lè kàn sí fọ́nrán ayélujára wọn lórí Instagram, Facebook, Twitter. Fún gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ máa ń darapọ̀ mọ́ wa lórí ètò Oyinmomo ní gbogbo ìgbà, àdúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin lè jìkà tí ẹ jẹ́ kí aṣọ kó yẹ̀ lọ́rùn wa. Ẹ ṣeun, àdúpẹ́. We are very grateful for watching it, for liking it, for reposting it. We are so grateful. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọọbanirẹ́. Káfíńrẹ́ pàdé nígbà mìíràn, ó dìgbà.